Ẹ̀yin èèyàn wa, mo kí yín o káàkiri gbogbo ibi tí ẹgbẹ́ ti lóore ọ̀fẹ́ láti mọ̀ ń wò wá bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdòbí ẹ lóní kíákíá. Mo sáré fẹ́ ṣe léyìí. Mo kí gbogbo ẹ̀yin yẹn káàbọ̀ lónìí sórí ètò wa, Ọ̀rọ̀ tó ń lọ. Kí lọ̀rọ̀ tó tún ń lọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó kàn yín, tó kan igbó tó bá ti ń gbé Nàìjíríà, tó yẹ pé inú Nàìjíríà ló ń gbé, ó kàn ẹ́, ìwọ náà gbọ́dọ̀ gbọ́ sí, o gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀, because tó o bá lọ mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run má jẹ́ kí nǹkan káyàn mọ́lé. Ṣé ẹ ti gbọ́ lẹ́tà kan tí ààrẹ Aṣíwájú Tinubu fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣojúṣòfin lónìí? Kí ló ń bẹ nínú lẹ́tà òun gangan ni mo gbé wá tá a fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí láàrin bí 30 ìṣẹ́jú péré ni, mi ní pẹ́ rárá. Ààrẹ kọ lẹ́tà sí àwọn Senate l'Àbújá. Wọ́n kọ lẹ́tà yẹn, lẹ́tà yẹn gùn gbọ̀nàgbọ̀nà lórí kíni màá yànnà náà fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n gbogbo bí tẹ́ ẹ bá ti ń wò wá, lọ́kùnrin àti lóbìnrin, mo kí gbogbo yín pátápátá, ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní fọ́nrán bíi méjì kan bíi tí màá sáré fi hàn wá lóní kíákíá, àní pẹ́ bí mo ti sọ síwájú. Ààrẹ kọ lẹ́tà sí àwọn Senate. Nínú lẹ́tà yẹn, àwọn nǹkan tó wà ńbẹ̀ rí, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Niger lọ́wọ́lọ́wọ́. Ààrẹ kọ lẹ́tà sáwọn Senate wípé àwọn máa nílò láti lọ sí Niger, káwọn ó kó àwọn ọmọ ogun lọ láti lè force àwọn people yìí kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè gbéjọba padà falágbádá. Kì í wá ṣe ìyẹn nìkan ló wà nù request that make. Ara àwọn nǹkan méjì tó wà ńbẹ̀ ni wípé Nàìjíríà máa géná tó lọ sí Niger. Tẹ́ ẹ̀ bá gbàgbé àti sọ news yẹn, wọ́n ti géná already. Ní ìrọ̀lẹ́ yìí náà tún ni ọ̀gá àwọn custom, ìyẹn Controller General, ló tún sọ síta wípé gbogbo border tó ní ṣe tó link mọ́ Niger, pé gbogbo àwọn ti ṣe kíni, àwọn ti ti gbogbo ẹ̀ pa. Now, tẹ́ ẹ̀ bá dé gbàgbé, ìgbà tọ́rọ̀ Niger kọ́kọ́ bẹ̀rẹ̀, ààrẹ Aṣíwájú Tinubu kọ́kọ́ fohùn ránṣẹ́ wípé òun fún àwọn aráabí o just 7 days kí wọ́n dá ìjọba padà falágbádá. Ohun tí ààrẹ sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n àwọn aráabí wọn ò gbọ́. Wọn ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀, ṣebí orílẹ̀-èdè olómìnira làwọn, àwọn náà lè ṣe tó bá wà wọn. Now, nǹkan kan tí mo kàn fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ yìí ni wípé ẹ má gbàgbé o, orílẹ̀-èdè China, àbí mo tó lórílẹ̀-èdè China, orílẹ̀-èdè Russia, pẹ̀lú àwọn report kan tó jáde, wọ́n jẹ́ kó yé wa wípé Sierra Leone, ìdìtẹ̀gbàjọba tó wà ńbẹ̀ àti gbogbo ibi tí coup ti ń ṣẹlẹ̀ ní Áfíríkà, wípé ó ṣeé ṣe kó jẹ́ àwọn Russia ní ń back wọn up. Now, tẹ́lẹ̀ ààrẹ tí wọ́n kọ́ ń ṣe, wọ́n ń bá ọ̀rẹ́ sọ̀rọ̀ wípé ok, ẹ bá kàn tiẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ Niger, the last thing tó tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ni pé kó jẹ́ ológun, ẹ mọ̀ sáré kó lógun lọ́bẹ̀ o, kó mọ̀ dá wàhálà lẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń kìlọ̀ fárẹ̀. Àtíkù Abubakar ti sọ̀rọ̀, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn ńláńlá ni pé ah, lẹ́tà tó kọ tó ní àkólógun lọ sí Niger, ẹ má mà sán sọrú ẹ̀ sọ̀rọ̀, ó mọ̀ lè dá wàhálà lẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n ń sọ̀rọ̀ pé kí ni tiwa gan, kí ni ti Niger? Ẹ fi Niger lẹ̀ kí wọ́n máa ṣayé wọn. Ṣé àwa ni Niger ni? Fọ́nrán kan wá wà níbi tí màá fi hàn yín. Láàárọ̀ èní ni fọ́nrán yẹn jáde. Kí ni fọ́nrán yẹn ní ṣe? Ẹ̀rọ àwọn ọmọ Niger, wọ́n jáde, wọ́n pọ̀, wọ́n ń jó, wọ́n bí ìgbà téèyàn ń ṣe protest káàkiri ìgboro in support of àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní o, kì í ṣe pé against wọn o. Kódà oríṣiríṣi orúkọ ni wọ́n ń pààrẹ Tinubu náà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti rí fọ́nrán yẹn, understand. Ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ ti rí, ẹ sáré wo fọ́nrán yẹn náà, ẹ sáré wo fọ́nrán yẹn ká tó wá.
Allah! Oh! Oh! Allah ya tsine Tinubu! Allah ya tsine Tinubu! Oh!
Now, fọ́nrán yẹn lẹ̀ ń wò yẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ tí wọ́n ń dárúkọ ààrẹ Tinubu ń bẹ̀, tó jẹ́ pé wọ́n ń bú ààrẹ gan ní bẹ̀. Now, lẹ́tà yẹn jáde lọ́sàn-án òní sí àwọn Senate. Àwọn Senate náà dẹ̀ sọ pé ok, a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Kí wá ní ìgbésẹ̀ tí Senate fẹ́ gbé lórí ẹ̀? Ìyẹn gan là ń dúró dè, là ń retí. Ṣùgbọ́n àwọn ti sọ síwájú pé àwọn ó jókòó, àwọn ó deliberate.
lórí ọ̀rọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ Nàìjíríà láwọn fẹ́ kó ológun lọ. Ẹ má dẹ̀ gbàgbé ológun tó gbàjọba ní Nìjẹ́ yìí, France tó jẹ́ ẹ páwọn ló colonize wọn, wọ́n ti já tie ìbáṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Nìjẹ́, wọ́n ti já wọn ní France, ẹ kóra yín lọ, àbá yín ṣe pọ̀ mọ́. Even pẹ̀lú latest update kan tó sì ń tẹ̀mí lọ́wọ́ tí mo rí, olórí wọn yẹn sọ wípé àwọn even Nàìjíríà gan, according to nǹkan tí mo rí, wọ́n ní pé wọ́n ti ìbáṣepọ̀ tó wà láàrin Nàìjíríà àwọn gan ò ṣe mọ́. Ẹgẹ́t ààrẹ náà dẹ̀ ti wá announce pé àwọn máa mount pressure lé wọn lórí. But ẹ̀rù tó wá ń bà àwọn èèyàn ni wípé wọ́n ní Russia ní onígi lẹ́yìn ọgbà wọn tí wọ́n fi ń ṣe tí wọ́n ń ṣe yìí. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, ààrẹ Tinubu ni chairman ECOWAS, ìyẹn Economic Community of West African States. Gẹ́gẹ́ bí chairman ECOWAS, àwọn fẹ́ ṣe bí chairman. Wọ́n sì sọ wípé kọ lẹ́tà sáwọn Senate wípé ok, èmi máa mo ṣetán láti kó àwọn ọmọ ogun lọ́bẹ̀, kákàn tí ẹ̀ lè fi pressure wọn kí wọ́n lè gbéjọba fún àwọn alágbádá. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ bẹ́ẹ̀, bá gbàgbé, àánú òde yìí náà ni wọ́n ti ráwọn èèyàn kan lọ tẹ́lẹ̀ o. Sultan of Sokoto, wọ́n ti rán lọ, àti Abdulsalam Abubakar, ààrẹ àná, wípé kí wọ́n lọ bá ààrẹ yẹn kan bá jókòó. Ṣùgbọ́n according to the report tó ń tá a gbọ́, wọ́n láti láwí ò jáde sí wọn, ó kàn yan àwọn delegate bíi mélòó kan tí wọ́n tọ́jọ́ ń sọ̀rọ̀. Fọ́nrán yẹn náà lẹ́ ń wò yìí, ibi tó ti jọ ń dis kí ló ń pè é, picture yẹn lẹ́ ń wò yìí, ìgbà tí wọ́n débẹ̀ lánàá. Ṣùgbọ́n wọ́n ní táwọn envoy tí wọ́n lọ, tí wọ́n rán lọ lánàá yìí, tí wọ́n ikú òun bẹ́ẹ̀, wọ́n ní wọn fojú kanra àbí kò jáde sí wọn, kò kàn tiẹ̀ bá wọn ní nǹkan kan ṣe. Ṣùgbọ́n ẹrù táwọn èèyàn wá kẹ́mi òkè, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá wo orí social media, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ lórí ẹ̀ pé tiwa gan tó wa lẹ́rù, èwo là túbúrọ̀ wá ọ̀rọ̀ Nìjẹ́ tó jẹ́ pé tó bá lọ di gòbè tán sìn, tí Russia bá bẹ̀rẹ̀ sí ní support wọn, pé Nàìjíríà ò mọ̀ safe. Ìyẹn lẹ̀rù tó ń ba gbogbo àwọn èèyàn, táwọn èèyàn fi ń pariwo pé ẹ má mọ̀ sásọrú ẹ̀ sọ̀rọ̀, èwo ní tiwa pẹ̀lú Nìjẹ́, ìyẹn tó ń bá wa gan fẹ́ra gan lọ́wọ́ àti ìrí yanjú tán, àtúwá àwọn ò gbé ẹrù tiwa, àgbẹ̀rù ẹlẹ́rù lórí, àtúwá lọ tiwa tó jẹ́ tiwa gan, àwa fà lọ́wọ́ pé ṣé bá ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ bó lẹ̀yin ṣe rí sí. Àwọn kan tún sọ̀rọ̀ pẹ̀lú comment, àwọn arẹwà ẹgbẹ́ kan lókè ọ̀yà náà sọ pé Tinubu sọ̀rọ̀ ẹ o, má dá sí o, kò kàn wá o, ní tó bá wù wọ́n kán sọ̀rọ̀ ara wọn ń bẹ̀. Ṣùgbọ́n àwọn sọ pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ṣàkọ̀wé sí ilé àwọn Senate, ìyẹn National House of Assembly, wípé kí wọ́n buwọ́ lù gbogbo àwọn ìgbésẹ̀ tán láwọn máa gbé. Ìgbésẹ̀ yẹn lọ bíi mélòó kan, ṣùgbọ́n bíi méjì wọ́n ti carry out méjì ńbẹ̀. Àwọn custom náà ti announce pé àwọn ti ti gbogbo border ibi tí àti ní tí àwọn Nìjẹ̀, border wa pẹ̀lú Nìjẹ̀, àwọn ti ti gbogbo ẹ̀ náà, wọ́n ti gé náà wọn. Now, pẹ̀lú ìgbésẹ̀ táre wa láwọn àwọn fẹ́ gbé yìí, ṣé kò léwu? Tẹ bá dẹ̀ wo Nàìjíríà náà lọ́wọ́lọ́wọ́ nígbà tí ń sọ̀rọ̀ yìí, àfi ẹni tí bá ń tan rẹ̀, nǹkan ò wára, nǹkan ò fi bẹ́ẹ̀ sẹ́nu rẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, a ti gbéròyìn kan náà tẹ́lẹ̀ níbi táwọn òṣìṣẹ́ ṣe mọ̀ pé àwọn labour láwọn ò ṣe kinní mọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́ni bí mo ti ń sọ̀rọ̀, mo lè sọ fún yín wípé nílùú Ìbàdàn, àwọn òṣìṣẹ́ tibẹ̀ wọ́n lọ dí gómìnà, ọ́fíìsì gómìnà wa. News yẹn ń bẹ lórí ìkànnì wa yìí, ẹ rí bẹ́ẹ̀. Kódà nígbà tó gbà tí wọ́n fi kírun wọn kú mẹ́, ojú títì yẹn náà ti kírun. Now, àwa wá fẹ́ kú ọmọ ogun. Ẹ má gbàgbé, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ wípé ogun Boko Haram, ogun bandit, èyí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gẹ́sà tí ì rí yẹn yanjú tán. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀, ààrẹ Tinubu sì ni chairman ECOWAS, wọ́n gbọ́dọ̀ ṣe bí ààrẹ. Àwọn èèyàn kẹtẹ̀ tó sọ débi kan pé ṣé gbówó wa tó látọ̀ lọ́mọ ná, ẹ fàwọn people yìí lẹ̀, àwa Nàìjíríà gbọ́ tí ìrojú ara ẹ̀ tátún wá lọ́mọ bá dá sí nǹkan kan tí ò kàn wá, pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ìgbà téèyàn gbẹ́rù tiẹ̀ tó fà lọ́wọ́, tó wá gbẹ́rù ẹ̀ lẹ́ẹ̀, tó wá gbé orí báyìí, pé bẹ́ẹ̀ ló ṣe rí. Bóò ló ṣe rí? Ẹ̀yin èèyàn wa tẹ́tí ń darapọ̀ mọ́ wa, mo kí gbogbo ẹ̀yin wa, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ kì í fìkàn ní wá ṣeré, ètò tó ń lọ lọ́wọ́ tẹ̀ ń gbọ́ òun náà ni ọ̀rọ̀ tó ń lọ. Eléyìí ń fresh, ó fresh, ó ń trend lọ́wọ́lọ́wọ́. Ó dàbẹ́ bá dé gbogbo, bẹ́ẹ̀ bá mú gbogbo pépà tẹ̀ ká ń bẹ̀ ń bẹ̀ gbàgàdà gbàgàdà. Eléyìí ṣe pé bóyá ọ̀rọ̀ pé fake news àbí kíní kan, eléyìí ò fake, reality làwa ń sọ. Gẹ́gẹ́ rẹ̀ ti mọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì kọ́lọ̀mọ́ mu wa, Àwa ò ní gbé àní bá wọn gbéròyìn tí ò bá ń sáré, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń trend, tó ń lọ lọ́wọ́ rè. Ẹ mọ̀ wípé wọ́n ní mọ ní kinní kan, mọ ní kinní kan kò ní mọ lónìí kan mọ́. Ẹ get? Wọ́n ní aráalé ẹni tí bá ń jẹ kòkòrò lọ́sàn-án, tí ń jẹ́, tó bá sọ fún un, tó bá mọ̀ di tí tó bá dòru, tí bá ń harùn, tí ń harùn hànrùn hànrùn rẹ̀, kò mọ̀ ní jẹ́ kí ìwọ náà sùn. Òun ni mo ṣe ní kí n mú ọ̀rọ̀ yìí wá kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ a jọ sọ, ẹ jẹ́ a jọ sọ. Ṣùgbọ́n àwọn Senate ò tí ì sọ stand tiwọn o. Wọ́n làwọn sì máa jíròrò lórí ẹ̀. Ẹ get? Táwọn bá wá jíròrò tán, ibi tí ọ̀rọ̀ ó bá wá já sí, àwa mọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, ṣé ìgbésẹ̀ tó kù wá kù nìyẹn? Ṣé ìgbésẹ̀ tó kù wá kù nìyẹn? Ọmọ ogun táwa gan ní Nàìjíríà, sótó ṣé sótó wa? Ẹ get? Àwọn ìbéèrè kẹta gbọ́dọ̀ kọ́kọ́ béèrè nìyẹn o. Àwọn military men tá a ní, ṣé ó tó wa gan? Ṣó tó wa? Ìyẹn àkọ́kọ́, because ẹ wò gbà tí wọ́n ti ń jagun Boko Haram bọ̀, àwọn bandit kò tí ì lọ o, wọ́n sì ń sọ̀rọ̀ o. Ó kàn tiẹ̀ pé wọ́n mú wọn, ẹ get, wọ́n dẹ̀ ń pa lára wọn, ṣùgbọ́n kò tí ì yanjú. Àwọn èèyàn wá ń bẹ̀rù, wọ́n ní ìbẹ̀rù Russia nípìnlẹ̀ sí ọgbọ́n. Wọ́n ní sẹ́yìn dẹ̀wọ̀n pé Russia dẹ̀ ni. Now, ẹ̀yẹ wà wọ́n Amẹ́ríkà, ẹ wà wọ́n France. Àwọn kankan tí ẹ sọ wípé kí ààrẹ Tinubu wà careful, wípé àwọn western country, èmi la Amẹ́ríkà, èmi làwọn France kankan, pé wọ́n fẹ́ lo ààrẹ Tinubu, wọ́n fẹ́ ti ọrùn wọn bọ́ jọgọdọ ní o. Torí tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá correct lórí ọ̀rọ̀ yẹn, orílẹ̀-èdè France gangan tiẹ̀, ó ti lọ evacuate gbogbo àwọn ọmọ ẹ̀ tó wà mẹ́, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè ẹ̀ tó wà ní Niger, ó ti lọ evacuate wọn. Likewise America, wọ́n ti lọ evacuate, let me say, bóyá bíi 80% of their citizens ní Niger. Now, tí wàhálà yẹn bá ṣẹlẹ̀ tán, tí gbogbo ẹ̀ dojúrú, ṣé Nàìjíríà ò ní farapa? Ṣé kò ní kàn wá? Ṣé kò ní kàn wá? Ok, àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ń bí o. Saliu Tajudeen, wọ́n ní ó léwu fún wa o, ọmọ Nàìjíríà. Ṣé eléyìí ló kàn wá kàn ní Nàìjíríà? Ẹ̀yìn táwọn sọnù, wọ́n ní ó léwu pé àti tiwa gẹ́ ẹ̀ kọ́kọ́ já rán tiwa ná, kọ́rọ̀ wa mọ́ di Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là kọ́kọ́ gbọ́. Ṣé tiwa gan sáà tí ì gbọ́ báyìí? Ẹnìkan ní ẹ ní kọ́ mọ́ fi àwọn sójà wa ṣòfò unnecessarily. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀. Ta nìyẹn? Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀yáwálé Isaac, ní táwọn sọ ní níbi ìgbà tí èèyàn kan fẹ́ fi àwọn àmì tí wọ́n fẹ́ fi wọ́n ṣòfò, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹlòmíì tó sọ̀rọ̀ ń bí ẹ̀jẹ̀ tó wo gbogbo ẹ̀yìn ẹ̀tẹ́ tí ń darapọ̀ mọ́ wa, gbogbo yín bábá ta ni mò ń kí. Ẹ máa comment kí máa kà á. Ìlànà ètò ilé ayé tó mú wa. Ok, ẹ má gbàgbé pé mo sọ nǹkan kan síwájú o, wípé ààrẹ Tinubu, àwọn ni chairman ECOWAS o. Ẹ dẹ̀ mọ̀ pé bíi chairman ECOWAS, wọ́n gbọ́dọ̀ nígbésẹ̀ tó máa gbé. Yes, gẹ́gẹ́ bí olórí chairman Economic Community of West African States, àjọ tó pa gbogbo àwa Western, ìyẹn West Africa, àwọn orílẹ̀-èdè táwa ní West Africa, tó pa wá pọ̀ nìyẹn. Tó dẹ̀ jó lórí wọn rèé, ó gbọ́dọ̀ gbégbèsè kó síwájú. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ wípé bẹ́ẹ̀ bá kàn tí ẹ fẹ́ mú wọn ní pampa, tẹ́ fẹ́ pressurize wọn, there are many things, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan lè lò, wípé ológun ló yẹ kó jẹ́ last thing. Tẹ́ ẹ ti lo gbogbo nǹkan tẹ́ bá lè lò tán, tí wọ́n wá sì yarí síbẹ̀ tí wọ́n gbọ́ ẹ̀hẹ́n, kíkó ológun lọ síbẹ̀ ni ó wá jẹ́ the last thing. Kì í ṣe pé kíkó ológun lọ síbẹ̀ ni ó jẹ́ nǹkan àkọ́kọ́ o. Tẹ́ ẹ bá gbàgbé, a ti sọ wípé wọ́n ti ṣe kéde, wọ́n ti já iná wọn. Ẹni tó kàn tiẹ̀ jẹ́ àwọn NEPA àbí kí náà ń pè wọ́n, ìyẹn sọ, wọ́n ní iná yẹn ó connect directly mọ́ national grid Nàìjíríà, nípa àwọn dẹ̀ ti já, wípé nígbà táwọn bá rí iná lò mọ́, bóyá orí wọn máa pé bọ́dà náà, bí nǹkan ṣe ń lọ láti bí ìsín Nìjẹ́, kò ní sáyè mọ́ láti mọ kó nǹkan lọ bẹ̀. Ṣùgbọ́n nǹkan kan kọ àwọn Èèyàn lóminú, kódà èmi gan fúnra mi ń kọ mí lóminú, àfi tá a bá ń tara wa ni. Wọ́n ní àá kó àwọn ọmọ ogun lọ. Àwọn èèyàn ń panic pé à nǹkan tó bá kẹ̀tẹ̀ tí ń jọmọ́ pé ó involve Russia, Russia mọ̀ ìyá wèrè dáwọn kan sọ nìyẹn. Wọ́n ní ságbára yín ká Russia tẹ bá dá lẹ̀ tán. Àwọn kan kẹ̀tẹ̀ ní kí ló kàn wọ́n, ẹjẹ́ fi wọ́n lẹ̀. Àwa gan ò tí ì rọ́rọ́ àti ìrọ́rọ́ ara wa rò. Ṣé mọ̀ pé lánàá agbéròyìn kan páwọn Labour Congress, wọ́n láwọn ti suspend, kí ni wọ́n ń pè wọ́n, wọ́n láwọn ti suspend lẹ́nìí. Tẹ́ bá gbàgbé, mo sọ fẹ́rẹ́ lánàá wípé Ministry of Justice, wọ́n ní wọ́n charge àwọn Labour, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ fún strike ọjọ́ kan àbí protest ọjọ́ kan tí wọ́n ṣe yẹn. Tẹ́ bá dẹ̀ gbàgbé, ààrẹ pè wọ́n lọ́jọ́ tó ń ṣe yẹn, wọ́n jọ ṣe meeting. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n á gbé wọn lọ sílé ẹjọ́. Àwọn Labour náà wá ń eget, wọ́n ń ṣagídí pé tí wọ́n bá tètè lọ withdraw case yẹn, tó bá tó di on 15, ṣé 15 àbí 14 of this month, wípé àwọn tó bẹ̀rẹ̀ sí ní ìyanṣẹ́lódì padà. Ẹ mọ̀ ìyẹn ní part àwọn Labour nìyẹn. Ẹ mọ̀ pé Labour ń jà fúnra ẹ̀ ní, gẹ́gẹ́ bí ètò tá a ṣe lánàá. Wọ́n ṣe kí ni? Àwọn ń jà fẹ́tọ̀ ara wọn ni, wọn rí ti anybody rò. Ìyẹn táwọn ń jà fún ni pé kówó pé kí wọ́n fowó kún owó àwọn. Wọ́n fẹ́ bá wa, wọn ò fẹ́. Ok, àwọn comment ń wọlé bí kí ni ó kàn wá nípa ìlú onílùú? Ọ̀rọ̀ epo kò ì lójú fún wa, àwa àwọn òṣìṣẹ́ aṣiṣẹ́ dáṣẹ́ sílẹ̀, kò sí owó lóde, kò sí oúnjẹ. Ok, àwọn ní kí ló kàn wá pẹ̀lú Nìjẹ́? Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n ṣayé ara wọn. Ṣùgbọ́n nǹkan kan tá a gbọ́dọ̀ wò ń bẹ̀, ẹ mọ́ gbàgbé ìgbà tọ́rọ̀ Boko Haram tó ń gbilẹ̀ ní North, ẹ rí i pé time gbà yẹn ni wàhálà ṣẹlẹ̀ ní kí náà pé country yìí tí former president wọ́n tọ́pa yìí, màá rántí ẹ̀, Libya. Ẹ rí i pé ó ń lo nǹkan ìjà olóró, àwọn ìbọn lóríṣiríṣi ló fi di tọrọ ń fákánlé, because they will just go there and buy as many as possible. Wọ́n á dẹ̀ smuggle ẹ̀ wọlé. Tẹ́ bá dẹ̀ wo Niger, Niger wá súnmọ́ wa pẹ́kípẹ́kí dáadáa. Now Russian, àwọn Niger ti lọ sásábẹ́ Russian. Ẹ rí i pé ó kún nǹkan gan tó ń kí àwọn náà láyà pé àwọn gan ready, àwọn ò bá yín ṣe mọ́. Tẹ́ bá ti lẹ́ẹ̀ bá wọn ṣe, ẹ dúró lọ́wọ́ yín, káà náà dúró lọ́wọ́ wa, àwa gan ò bá yín náà ṣe mọ́. Ẹ̀hẹ́n, kí ló wà ń bẹ̀? Ṣùgbọ́n ṣé tí Nàìjíríà bá kó lógun lọ, ṣé kò léwu? Ṣé kò ní kára alé? Ṣé kò ní kára oko? Ṣé mọ̀ pé lùsì lè là ń pariwo tẹ́lẹ̀? Mo ní bí ìṣẹ́jú 12 sí i. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ já tètè pè. Tá a bá parí ètò ńgbà mi làwọn míì àṣẹ̀ṣẹ̀ máa pè wá. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ báyìí, ẹ tètè máa pè. Mo sì ní 12 minutes more lùsì lórí ètò yìí. Ẹ mọ̀ pé bí mo ṣe bẹ̀rẹ̀ náà, mo sọ fún wa pé àkókò tí mo ní ó wà limited. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè báyìí, ẹ pè kí n gbé ìpè yín. Bó dẹ̀ jẹ́ comment náà lẹ fẹ́ comment, ẹ máa comment kí n máa kà. Ok. Òwe ńlá lèèyàn kan pa ń bí, ṣùgbọ́n mo ò rí ọ̀rọ̀ yẹn kan rárá. Báwo ni àwa Yorùbá ṣe ń ronú àbí Nàìjíríà ṣe ń ronú báyìí? Jagunjagun ni wọ́n náà. Ẹ jẹ́ kí Tinubu give order, we are ready to fight Nigeria. Are we most capable to defeat them? Ẹgbọ́n, òkè ẹgbọ́n tẹ́ni yìí sọ o. Wọ́n ní báwo ni àwa Yorùbá ṣe ń ronú àbí Nàìjíríà ṣe ń ronú báyìí? Jagunjagun ni wọ́n. Òkè kí wọ́n kó àwọn ọmọ ogun lọ bẹ̀ náà. Bọ́n bá jẹ́ jagunjagun, nǹkan táwọn èèyàn sọ ni pé ṣé first thing nìyẹn? Tíjà bá ń ṣẹlẹ̀ níbì kan tẹ fẹ́ pẹ̀tù sí, ṣé ká sáré kó àwọn ọmọ ológun lọ bẹ̀ kán tó wá dàrú ni, àbí ká right? Á ti rí pé ti rán àwọn èèyàn kan lọ bẹ̀ lánàá tó dà ìpọ́n ní bọ̀bọ̀ yẹn ò jáde, kò bá wọn ṣe wípé rán àwọn èèyàn kan láti ṣe mítìnì tó sì ń ṣàgídí. Ṣùgbọ́n ààrẹ Tinubu sọ pé wọ́n gbọ́dọ̀ dájọba padà tipátipá ti kúkú ni falagbada. Tẹ bá dẹ̀ rí ìgbà tán, ẹ̀ bá gbàgbé ìgbà tán fààrẹ Tinubu jẹ chairman ECOWAS, statement tí wọ́n give lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé kò pẹ́ kò pẹ́ iná ni bàbá sọ ń bẹ̀ yẹn pé kò ní sáyè fún pé kíjọba ológun kan kó tún máa dìtẹ̀ gbàjọba ìgbà no, àwọn ò ní gbà.
Ṣé kìí ṣe léyìí gangan ló wá tún ló prompt àwọn ará bí táwọn lọ sókè ẹja kan ti ẹ̀ gbà ń tẹ́ wá fẹ́ ṣe, ó yẹ wá ṣe ń tẹ́ fẹ́ ṣe, ẹ wá ṣe. Àwọn rèé, picture àwọn rèé, àwọn tó gbàjọba rèé, àwọn rèé. Èyí tó jókòó tó wọṣọ blue yẹn gangan ló lórí wọn. Sultan of Sokoto, wọ́n ti lọ bẹ̀, àti Abdulsalam Abubakar, wọ́n ti lọ bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ò tí ì ṣe kíni, ọ̀rọ̀ ò lójútùú, ọ̀rọ̀ ò lójútùú. Ṣùgbọ́n n tó ń kọni lóminú ń bẹ̀ ni wípé káyàwó tó lè kó àwọn ará bí náà kánà tó máa ṣe báwọn, wọ́n lé wọ́n níbi wọ́n láfojúsùn, wọ́n dẹ̀ lẹ́ni tán gbójúlé, tá a dẹ̀ náà gbójúlé, táwọn èèyàn ń pariwo. Wọ́n ní Russia mọ̀ ní pé ìbẹ̀rù Russia mọ̀ ní pínlẹ̀ sí ọgbọ́n, wípé Russia gan, àwọn Amẹ́ríkà gan wọ́n bá fà wọ́n rí bá fà. Mélòó wá ní Nàìjíríà tí Russia bá tó tán bá yín dá sí pé yóò mọ̀ kọjá, yóò kọjá bìkíáfù kọ́lọ̀ ń kókó wa yọ. Ọ̀rọ̀ tó ń lọ ní ẹ̀yin èèyàn wa, mú kí yín gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé, tẹ́ ti ń comment, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin tí mi ò dẹ̀rọ orúkọ yín náà tẹ́ ẹ̀ comment, gbogbo yín pátápátá náà ni mo kí. Ok, ẹ jọ̀wọ́ bàbá, bàbá, ẹ bá wa bẹ̀ bàbá Tinubu kó fi wá sílẹ̀ pẹ̀lú wàhálà epo tó wà nílẹ̀ yìí. Ok, ẹnìkan ní à ẹ bá bẹ̀ ààrẹ o, ọ̀rọ̀ epo tẹ̀sí táwọn sì ń fèsì Nàìjíríà yìí, káwọn sì máa fèsì ẹ̀ lọ́wọ́, kán fa àwọn Nàìjíríà lẹ́ẹ̀kan mọ́ sáyé wọn, kò ká wa o. Ní téèyàn kan sọ nìyẹn. Ẹnìkan sọ pé kí àwọn Senate má fọwọ́ sí. Ok, àwọn kan sọ pé kí Senate kán má fọwọ́ sí o, kán má support ààrẹ lórí ẹ̀, pé kò kàn wá. Àwọn Nìjẹ́ tá a dẹ̀ ń sọ yìí, orílẹ̀-èdè olómìnira ni wọ́n, sovereign country ni wọ́n. Àwọn kan sọ pé n tó bá ti jẹ́ sovereign country, pé ìwọ̀nba tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà kan náà ṣe bí Nàìjíríà, àwọn ológun ló ń rú. Ẹ wo iye ọdún táwọn ológun gan fi rú kó tó di pé Abdulsalam wá gbé ìjọba lẹ̀ ní 1999, k'Ọbásanjọ́ tó débẹ̀. Ẹ wo iye ọdún tí wọ́n fi rú. Ṣé nígbà táwọn ológun, ṣé mọ̀ pé láyé ìgbà àwọn ológun, thank God, irú àwọn bàbá aṣíwájú Tinubu, ààrẹ Tinubu yìí náà, ṣé mọ̀ pé àwọn náà nírìírí ẹ̀ nígbà tàwọn Abíọ́lá ní 1993, táwọn Abacha wà ń ẹ̀wọ̀n pé gbogbo wọn lọ́sàkó ń lù nígbà yí àwọn NADECO, nígbà táwọn ológun ṣe kíni tí wọ́n gbàjọba ń gbà yẹn. Ṣé àwa sọ pé experience tí wọ́n ní gbà yẹn làwọn náà sọ pé à kò normal o, a gbọ́dọ̀ gbàjọba ológun láyé o, irú nǹkan báyìí tó gbọ́dọ̀. Àwọn èèyàn kẹtẹ sọ pé ojú ayé ti lajú ju n tó ń ṣẹlẹ̀ ní Nìjẹ́ yẹn lọ. Ṣùgbọ́n láríjà gbogbo kókó tèmi ń sọ nínú ọ̀rọ̀ yìí ni wípé ariwo táwọn èèyàn ń pariwo wípé Russia ló wà behind ẹ̀. Ẹ rí i pé àwọn orílẹ̀-èdè kan wà láfíríkà sí tí Russia ti ṣe kíni, tó ti ń fa ojú wọn mọ́ra, wọ́n ń fa ojú wọn mọ́ra. Àwọn náà ń gbìyànjú láti máa build àwọn èèyàn kan mọ́ra wọn. Yàrá pé Russia ní èmi la Amẹ́ríkà, èmi ní gbogbo àwọn world power country yẹn, àwọn àti Russia wọn rẹ̀. Ṣùgbọ́n kí lẹ̀yin rí sí i? Ààrẹ ti kọ lẹ́tà sáwọn Senate, ààrẹ ti kọ lẹ́tà. Ní tó ń ṣẹlẹ̀ ní Nìjẹ́rì léni eléni ni wọ́n wọ́ jáde, ni wọ́n ń kọrin, ni wọ́n ń pariwo. Àwọn eléyìí wọ́n ń support ìjọba ológun ni o, láàrin ṣe bí àwọn aráàlú wọn ni, bóyá ó tẹ́ wọn lọ́rùn ẹgẹ́t kákú fi wọ́n lẹ̀ kán máa ṣe kí ló kàn wá pẹ̀lú tiwọn. Bí orin Yínká Ayéfẹ́lẹ́, ó ní tèmi tó mi lẹ́rù o, Nàìjíríà, ẹ jẹ́ kí tiyín náà tó yín lẹ́rù. Àwọn kan ní ẹ jẹ́ kí tiwa náà kó ṣe kí ni, kó tó wa lẹ́rù, kẹ́ fi Nìjẹ́ lẹ̀. Ok, èwo ṣé ẹ wò, ṣé a máa pe bàbá wa Ìgbòho kò sí ní Nàìjíríà báyìí? Nàìjíríà, ẹ má forí já ilé agbọ́n. Ok, wọ́n ní ẹ má forí já ilé agbọ́n o, pé bọ́n bá lọ kó ológun lọ́bẹ̀ pẹ́rẹ́, ogun ṣẹlẹ̀ nìyẹn. Pé tógun bá dẹ̀ lè ṣẹlẹ̀, pé ogun, wọ́n ní ogun ò dàbí iyán o. Mo kàn tiẹ̀ rí military power, the number of àwọn military personnel tí each country tí wọ́n ní, nítòótọ́ wọ́n kéré jọjọ sí wa, wọ́n kéré jọjọ sí wa. Ṣùgbọ́n mo pèdè kan síwájú fẹ́yìn èèyàn wa wípé èrò mi tó ń jó lórí omi, onílù ẹ̀ wà nísàlẹ̀ odò tí ń ṣe kíni, tí ń kan kọ̀ǹgọ́ sí ń dì. Káwọn náà tó lè mọ gbégbèsè tí wọ́n gbé yẹn, kán tó lè mọ dún fúrú láǹkà. Àná wọ́n ti sọ fún France pé, "France, abeg, ẹ kóra yín lọ. Gbogbo àwọn ìbáṣepọ̀ tá a ní gan pẹ̀lú yín, àwa gan ti kọ́ tiẹ̀. We don't want to have anything with you again." Kì í wá ṣe Russia nìkan, pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan. Even according to èyí, according to information kan tí mo rí, Nigeria gan is among. Automatically, tí Nigeria bá lè make any move láti kó àwọn ológun lọ síbẹ̀, ogun bẹ̀rẹ̀ nìyẹn, ogun bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn oníwà bẹ̀rẹ̀ sí ní pé àwọn igi lẹ́yìn ọgbà pé ó yá, ẹ wá o, ṣé tí Russia bá gbógun dé, ṣágbára Nàìjíríà, ṣé ṣẹ́mi Nàìjíríà gbé ṣó gbé? Ìyẹn mo ní kí sáré fi tó ẹ̀yin èèyàn wa létí, ẹ̀yin èèyàn wa létí. Ẹ mọ́ sí pé àwọn ò ṣépè mí, ẹ dẹ̀ mọ́ bùyàn láì bùyàn láì ṣépè. A lè pass message tá a bá fẹ́ pass across, a lè pass it across, ẹ get? Because à ń ṣépè gan, àti ìṣépè gan, nǹkan ò tí ì rọ́gbọ ká tó a sọ pépè láti wá múṣẹ́. Ẹ mọ̀ pé yóò mọ worst sí i. Kọ́lọ̀ kó ayọ̀ ń bẹ̀. Ẹnìkan ní kí ni ìṣòro bàbá gan lórí ọ̀rọ̀ Niger? Kí ok, ìṣòro wọn, ṣé kí n sọ fún yín? Àwọn ni ECOWAS chairman, olórí àjọ ECOWAS, ìyẹn Economic Community of West African States. Bàbá ni chairman wọn. Bóyá n tó fa ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé nìyẹn. Àwọn náà fẹ́ ṣe bí aṣáájú pé ok, èmi la ṣáájú and I have to lead by example. Káwọn orílẹ̀-èdè mi náà tó wá máa kó ọmọ ológun wọn wá, ẹ jẹ́ kí mi kọ́kọ́ kó tèmi lọ́bẹ̀ náà. Ẹ dẹ̀ mọ́ gbàgbé gbólóhùn nǹkan tí mò ń pè tẹ́lẹ̀: èrò mi tó ń jó lórí omi, onílù ẹ̀ wà nísàlẹ̀ odò tí ń sọ kọ̀ǹgọ́ sílù gángan gángan gángan, tí ń sọ kọ̀ǹgọ́ sílù. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n kí ẹ̀yin èèyàn wa díẹ̀. Sọ́líù Mutiu ọmọborí owó Ọpẹ́yẹmí, mo rí yín, mo kí yín. Gold medals, mo kí yín. Àṣàbí Akíntúndé top, mo kí yín. Bákan náà, Akeem Eleman, mo kí yín. Ìyábọ̀ Ẹ̀bọ́nlúwa, mo kí yín. Benjamin Ìwàsánmi, mo kí yín. Àwọn èèyàn ń wọlé. Àkànó Buruj, mo kí ẹ̀yin náà. Àwọn èèyàn ń wọlé. Ustaz Yusuf Igi Ogun, Igi Ogun Àdúràgbà, mo kí ẹ̀yin náà. Àwọn èèyàn pọ̀ bíi àpọ̀ bíi gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí yẹn, ẹ bá mi share ètò yìí kó go viral dáadáa. Àlàájá Tóyìn, mo rí ẹ̀yin náà, mo kí yín. Yẹkẹ́n Afeez Àyìndé, mo rí yín, mo kí yín. Àwọn èèyàn pọ̀ ń bí, gbogbo yín pátápátá ni mo ń kí, mi ò lólódì, ẹ get? Because tí n bá ní kí n máa dárúkọ gbogbo alẹ́ ọ̀kọ̀ọ̀kan, wọn ò lè dá tán, wọn ò lè dá tán. Àkókò mi dẹ̀ ti fẹ́ pé, àkókò mi ti fẹ́ pé tí mo ní lórí ètò. Ìyẹn mo ní kí n sáré mú wá fún ẹ̀yin èèyàn wa, kẹ́yìn náà lè mọ bí ó ṣe ń lọ, bó ṣe ń lọ nìyẹn o. Bàbá ti kọ lẹ́tà o sí House of Assembly lórí ọ̀rọ̀ Niger pé kí wọ́n ti àwọn lẹ́yìn, pé àwọn fẹ́ kó àwọn ọmọ ológun lọ́bẹ̀ láti lọ pressurize àwọn Niger. Àná ni àwọn Abdulsalam àti Sultan of Sokoto ni wọ́n lọ sí Niger, ṣùgbọ́n ní wọn kàn tí ẹ̀ rí green light ní Niger tí wọ́n lọ, ẹgẹ́t wọ́n ní wọ́n rí green light, pé ọ̀gbẹ́ni kan yan àwọn èèyàn kan tí wọ́n pé lọ bá wọn sọ̀rọ̀. Àwọn ti ṣe táwọn ò ṣe, kò sì sí téèyàn kan ó ṣe sí tí wọ́n sọnù. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n tún wo comment tí bá rí kí n tó sáré kà kí n tó wá máa lọ. Ok, ẹnìkan sọ ń bì, ó ní, Which Russia? Why Russia no fight Ukraine all this while? Okay, finish Ukraine all this while. If they don't go to Niger now, some will start in whole Africa. We no go. Okay, some will start in whole Africa wide, no go back to military regime. Okay, ẹni tẹ́ni sáà ń gbìyànjú àti sọ pé ìgbésẹ̀ ta síwájú tá rẹ̀ gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Ẹ mọ̀, èmi máa ń sọ náà tẹ́lẹ̀, ọ̀rọ̀ life, ojú tó ní kálukú fi ń wò nǹkan ó yàtọ̀. Ojú táwọn fi rí tiwọn làwọn sọ nìyẹn. Wọ́n ní tí wọ́n bá tètè gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ń sìn, wípé ó ṣeé ṣe kí ìdìtẹ̀gbàjọba máa tàn káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè sí láfíríkà. Ní tí Prince Adéwùmí Adéyẹyè táwọn sọ ní tiwọn nìyẹn. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Odúrẹ̀mí Akíndayọ̀ ń táwọn sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ bàbá, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀ lórí ìṣòro Nàìjíríà, kí wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀ nítorí ogun kò dàbí iyán àti ọkà. Ok, wọ́n ní ntọ́ àwọn sọ ni pé tí tiwa ni kí wọ́n gbájúmọ́, kán fi Nàìjíríà lẹ̀, kán náà máa bá tiwọn yí, pé tí ń bá Nàìjíríà kan fẹ́ra ń sìn ó ju kásọ̀sọ̀ lọ́mọ bá Nàìjíríà kan yanjú ọ̀rọ̀ tiwọn lọ. Ok, ẹ̀yin èèyàn, ibi tí a rí ètò ti onímọ̀ òlélẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀, ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tí ẹ ti pè tí pè yín wọlé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́jọ darapọ̀ mọ́ wa tá a jọ ṣètò tòní, gbogbo yín pátápátá ni mo kí. Lágbára Ọlọ́run, a ní gbógun lọ, ogun ò sì ní jà wá láṣẹ Èdùmàrè. Á tún pàdé nígbà míì. Mo gbóṣùbà káre fún gbogbo yín, ẹ kú gbogbo ìgbà. Ẹ tí ò bá sẹ́yìn kò sá wà ṣebí torí pé tá a bá ti jáde ẹ̀ wọ́n á wò wá, ìyẹn náà ló ń wù àwa náà lórí pé òkè, ẹ jẹ́ ká náà máa ṣe, ká máa gbìyànjú láti máa fún àwọn èèyàn wa ní update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kí a má bàa wà lókùnkùn, torí téèyàn bá wọn tó ń ṣẹlẹ̀ láyé àbí ládùúgbò ẹ̀, àbí ìlú téèyàn bá wà, bí ìgbà téèyàn wà lókùnkùn ni. Lágbára Ọlọ́run, gbogbo wa a ní wà lókùnkùn ayé láṣẹ Èdùmàrè. Nàìjíríà ò ní bá yín, orí yín ò ní gbàbọ̀dé, wọn ò ní fẹ́ jẹ́ yín ṣètùtù Nàìjíríà o lágbára Ọlọ́run. Ibi tí a rí ètò eléyìí mọ lónìí rèé, tó bá tún dìgbà míì láṣẹ Èdùmàrè, á tún jọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá o, ẹ ṣeun, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.